Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aya Diona.
Okay.
Àyìnbé máa wọlé bẹ́ẹ̀ mi. Àgbẹ̀kẹ́ àdé, Àgbẹ̀kẹ́ àdé. Àgbẹ̀kẹ́ àdé, Àgbẹ̀kẹ́ àdé. Àgbẹ̀kẹ́ ìyàwó bí yóò máa Àgbẹ̀kẹ́ àdé. Ẹ̀yà ló ní kí ẹ Àgbẹ̀kẹ́ àdé. Ìyàwó bí yóò máa Àgbẹ̀kẹ́ àdé. Ìyàwó bí yóò máa Àgbẹ̀kẹ́ àdé. Bẹ́ẹ̀ sì ni, bẹ́ẹ̀ sì ni. Àgbẹ̀kẹ́ yóò máa bẹ́ẹ̀ sì ni. Àgbẹ̀kẹ́ yóò máa bẹ́ẹ̀ sì ni. Orí ẹlẹ́dùn yìí, inú ọlọ́lá. Pẹ̀lẹ́ láti àkàrà. 2022. Ọdún ìyá ayàwó wá sí wọn ní. Àgbẹ̀kẹ́, ìyàbí ó máa gbé Àgbẹ̀kẹ́. Ó kí ẹ kí ẹ Àgbẹ̀kẹ́. Ẹ̀yà ló bá òun kí ẹ o Àgbẹ̀kẹ́ àdé. Gbogbo yín pátápátá ẹ ní Ṣubú dànù Àgbẹ̀kẹ́ nínú ọdún tuntun. Àdúrà ẹ̀ ti bá ara bá bí. Ọjà yìí tó ti bẹ̀rẹ̀. Kò ní kúta lọ́la Ọlọ́run àmì o. Mo gbà kíákíá Àgbẹ̀kẹ́. Ọmọ ní Fadékò Àgbẹ̀kẹ́ Adé. Wàsíwáìsì ọlọ́mọ òkúbọ̀. Mo fi jáwé olúborí. Ké wá bí ọ̀rọ̀ tí o lè tara bá bí. Bínú bínú lẹ́lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ kọ́. Òye. Bínú bínú lẹ́lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ kọ́. Ọba tí bá wà ní òkò bá sí kò wá pẹ̀ o. Eré ọdún yà á ṣe ọba bí. Gbogbo yín pátápátá, ẹ pọ́jú ẹ̀ṣọ́jú ẹlẹ́rìí ẹ̀ ọ̀ṣẹ̀ yìí sí. Àdúrà wa ti bàbá mi. Ọmọ fọ́kàn mi ọ̀rẹ́ mi ooo. Wọ́n wọ́n sọ òkú bí èrè mi. Ìtẹ́lẹ̀ náà. Wọ́n wá fọ́kàn mi èrè mi ooo. Jìbọn bàbá jà. Wọ́n wá sọ̀tọ̀ bí èrè mi. Ìtẹ́lẹ̀. Adéọlá. Ẹni gbádùn ọdún títorí bó ṣe ń ṣe o. Bùkọ́lá Adéọ̀yọ́. Adéọlá Fọlọ́nṣọ́. Sí gbogbo. Gbogbo ilé ẹ̀kú ọdún. Wẹ́rẹ́ bẹ́ẹ̀. Gbogbo ilé ẹ̀kú ọdún. Jíbọ́. Ṣọlẹ̀ ju búlọ̀. Bàbá tù ẹ́ ní ọwọ́ àjábọ̀. Sọ́yẹ̀. Adéọlá mo kí ẹ kí ẹ. Gbogbo yẹn kú ọdún. Ṣèyí tóbi. Ayọ̀tàdé mi ìwò kí ẹ kí ẹ ò ká ẹ ṣe yìí. Adékẹ́sì, ó kù sùúrù, ìwọ ni mo kí, àlàyé gangan. Mo ṣètọ́jú bẹ́ẹ̀ sì tèmi. Àdúrà ẹ̀yà àgbà àràbà bí. Adékẹ́sì Production, èèyàn Tọ̀lásìkò mọ́ ọba fún ẹ̀tọ́. Isola Toymax, Corporate Pictures, gbogbo yẹn kú ọdún Abdulrasaki, àdúrà wa ti fa o. Rúkì, Rúkì. Ọmọ mi dà, Rashida dà. Ọmọ mi dà, Rashida dà. Adéhùn mi, Adéhùn mi. Ìjẹ̀bú, wọ́n ti ẹ̀ kú oríire Ìjẹ̀bú sílé. Ọ̀pá bàtà lé náà ní gbàǹjo. Kékeré ló máa jẹ́ nínú orí Ọlọ́run ọba. Èyí tó ṣí ẹ̀ lágbára Ọlọ́run ọba. Bí eré bí eré bí àwàdà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.